Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Like I said earlier, my name is Afro Prince G. Nigeria most wanted come from but you can never come from. Nkechi, Nkechi, if you dey look for 100% setup, that's what we did for here this evening. And it's not new to me. This how you always support people. This how you always turn up for people's party. So I'm not surprised. You have do more than this to different people. Èwo dá ó máa bẹ̀rẹ̀ ní ṣé bó ìjọba kẹ̀kẹ́ òní báyẹn. Bóyá kọ́ ọmọ Michael Jackson kò wọ́n. Bóyá kọ́ bóyá bóyá kọ́. Ọlọ́run
Wà lọ sí Amẹ́ríkà, wà lọ sí Austria, wà lọ káàkiri gbogbo àgbáyé, wà lọ kọrin.
Bàbá pé owó ti tó náà jókòó náà. Mike máa tún sọ máa nà ó jẹ́ fífẹ́ pé mi ṣe yàn. Boy, God bless you for coming up. There's no time to check time. Nkechi, today is not your birthday. So definitely on the 14th, turn up, turn up, you shut it down. Nkechi, this is just word of advice. Keep doing good, simple.
Yes, baby.
Keep doing good. Keep supporting people as you normally do. This is more for what people have been doing for you. Believe me, you know what? How much is the cake? Do you know cake ready for my wife? Ah, which kind? Right, once again, Nkechi, congratulations to you, my darling sister. Our 34 in the journey of life is not easy. Trust me. So, ladies and gentlemen, before I acknowledge all the guests, I want to give the microphone first of all from the celebrant, because today she was totally astonished. Who's that? All right.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ṣọlá Ìlàrí, bàbá mi ti sọ̀rọ̀ mi láyọ̀. Jésù Kristi mo dúpẹ́ ọ̀ṣẹ́. Gbogbo òkè ìṣòro mi ti di pẹ̀tẹ́lẹ̀ lórí evidence. Hallelujah.
Bàbá mi ní sọ̀rọ̀ mi dayọ̀. Jésù Kristi mo dúpẹ́ ọ̀ṣẹ́.
Ṣọlá o.
Gbogbo òkè ìṣòro mi ti di pẹ̀tẹ́lẹ̀.
Èèyàn sẹ́ríkì ọlọ́pọ̀.
Hallelujah.
Débọ́nà máyà wọ́n. Ẹ̀gbọ́n mi dúpẹ́ lọ́wọ́ dìrí bóyá. Torí tó ṣèlérí tó tún mú bá jẹ mú jẹjẹjẹjẹ o. Lórí Nkechi ayé ló tán. Ẹ̀gbọ́n Jẹ̀nífà Jésù mi ló kù. Ẹ bá mi yọ̀. Ẹ bá mi yọ̀. Ẹ bá mi yọ̀. Òyìn bàbá lóko. Ẹ bá mi dúpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ jíjí mo dára.
Bóyá bẹ́ẹ̀
Tó ṣèlérí tó tún mú máa jẹ́ múṣẹ́.
Sí o.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá Tóyìn agbára wa máa kọ́ wọn. Alájẹrí house máa dúpẹ́. Ìkejì mi lásì. Èmi kọ́kọ́ ni mo wà ní sà. Mo wà bí pẹ̀lú mi jẹ́ bíkì. Mo wà bí pẹ̀lú mi jẹ́ bíkì bíkì mi. Èèyàn tèmi celebrity Atman Kẹ́rì. Àwọn tèmi wẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀jọ́ pẹ́jọ́ torí kejì mi blessing. Mo ti gbójú mi sókè, mo ti ráwọn superstars etí inú. Mo gbójú mi sókè, ẹgbẹ́ mi sókè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.